Káàbọ̀ padà, ẹ̀yin aráalé, sí abala tó gbẹ̀yìn tó lé ní abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gbàlejò, tí a máa ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àlejò. A ti wá wà nílé agbára pẹ̀lú àlejò àti a máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn. Kí wá ní nǹkan tí a máa pẹ̀kẹ́lù lónìí? Òun náà ni àpéjọ àwọn agbẹjọ́rò ọlọ́dọọdún èyí tí ó wáyé ní ẹnu lọ́lọ́ yìí ní ìpínlẹ̀ Èkó, ìyẹn NBA Conference ti ọdún 2022. Táwa ní ẹni tí a máa bá wa pẹ̀kẹ́lù ọ̀rọ̀ náà, àwọn náà ni arákùnrin Sharafa Òkèwọ̀yè tí wọ́n jẹ́ amòfin. Ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ ṣé atọ́kùn. Ẹ ṣé atọ́kùn.
Tí a bá ti ń sọ pé àpéjọ àwọn agbẹjọ́rò ọlọ́dọọdún yìí, ṣé ó tiẹ̀ nídìí kan pàtó tí ó máa fi ń wáyé lọ́dọọdún?
Ẹ ṣé atọ́kùn. Wọ́n ní ìdálò ní ìṣèlú.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹgbẹ́ ló ní àlàkalẹ̀ ètò tí wọ́n gbọ́dọ̀ tẹ̀lé, pàápàá tó bá yẹ pé ẹgbẹ́ tí ó gba àṣẹ gbòǹtẹ̀ ìjọba. Ìpàdé lọ́dọọdún fún gbogbo ẹgbẹ́ tó bá jẹ́ ẹgbẹ́ tí a forúkọ ẹ̀ sílẹ̀ pẹ̀lú ìjọba, pàápàá jùlọ ẹ̀ka tá ń pè ní Corporate Affairs Commission, òfin sọ wípé wọ́n gbọ́dọ̀ máa ṣe ìpàdé ẹ̀ẹ̀kan ní ọdọọdún tí a ń pè ní Annual General Conference and Annual General Meeting. Inú ìpàdé láti máa yẹ yiri ètò tí wọ́n ṣe ní ọdún tó ń kó kásẹ̀ nílẹ̀ tí wọ́n máa yẹ̀ wò, tí wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní ṣe ètò míì. Ẹ̀ka yìí dẹ̀ jẹ́ ẹ̀ka tí ó lágbára tí ó máa ń fi òǹtẹ̀ lu gbogbo nǹkan tí àwọn ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé bá ń ṣe. So fún ẹgbẹ́ amòfin ti ilẹ̀ Nàìjíríà náà, ìwé òfin wa sọ wípé lẹ́ẹ̀kan lọ́dún gbogbo lọ́ọ̀yà orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbọ́dọ̀ jọ jókòó papọ̀ kan wo ibi tí àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ tí a ń pè ní National Executive, níbo ni wọ́n bá iṣẹ́ dé, ibo la ti fẹ́ sọ fún wọn pé eléyìí ẹ ṣàtúnṣe, eléyìí ẹ máa tẹ̀síwájú nípa ẹ̀, àti pé ní ọdún tá a fẹ́ wọ̀ ọ́ báyìí la ṣe fẹ́ kí ẹ ṣe. So ìdí tá a ṣe máa ń ṣe ìpàdé ní ọdọọdún nìyẹn.
Gẹ́gẹ́ bí
Ṣùgbọ́n níbi ọ̀rọ̀ tẹ́ ti sọ kalẹ̀ báyìí, a rí àwọn tó ń díje sí ipò ààrẹ ọdún 2023 tí ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe wọ́n wà níbẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀yin tí ẹ jọ wà níbi àpéjọ náà. Ṣé ó tiẹ̀ nídìí kan pàtó tí wọ́n fi wá?
Ẹ ṣe pé mo sọ pé àpéjọpọ̀ ẹgbẹ́ amòfin lórílẹ̀‐èdè yìí, a máa ń ṣe ọ̀rìnkìnníwín ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó bá ń ṣẹlẹ̀ ní ẹ̀ka ìjọba, ní ẹ̀ka ìṣèlú, ní ẹ̀ka iṣẹ́ wa, ní ẹ̀ka ìgbáyégbádùn àwọn èèyàn ni a máa ń ṣe àyè. Torí kò ṣe pé a kàn máa jókòó náà pé a kàn jókòó a jẹ amu nìkan rárá. Ló jẹ́ pé ìpàdé wa máa ń jẹ́ ìpàdé ọlọ́sẹ̀ kan, kò ń ṣe ọlọ́jọ́ kan, tí a dẹ̀ máa ń ní nǹkan tá a là kalẹ̀ ní ọjọ́ kọ̀ọ̀kan. Ẹníjọ́ tí ẹ ń tọ́ka sí jẹ́ ọjọ́ tí ọjọ́ ajé tí ó kọjá lọ. Ẹni tí a dẹ̀ gbé kalẹ̀ náà ni wípé a wò wípé lẹ́yìn tá a bá ṣe ìpàdé tí ọdún yìí tán, ìgbà tá a tún máa láyé àkànfà láti ṣe ìpàdé mi tún di oṣù kẹjọ ọdún 2023, tó túmọ̀ sí wípé a ti máa ṣe ìdìbò gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. A ò ní ní àǹfààní mọ́ láti sọ kí ni tiẹ̀ ní èròǹgbà wa, kí ni àfojúsùn wa fún ìbò tí a fẹ́ lò ní ọdún tó ń bọ̀ yìí. La ṣe ní pé kí àwọn tó fẹ́ díje dupò ààrẹ kí wọ́n tiẹ̀ wá bá àwọn èèyàn sọ̀rọ̀, kí ni wọ́n ní fún orílẹ̀-èdè yìí, kí ni wọ́n fẹ́ ṣe, níbo nílùú yìí dẹ̀ ń lọ. Ní tá a ṣe pé wọ́n nìyẹn. Mo dẹ̀ rò pé ẹni tó bá tẹ̀lé gbogbo ètò yẹn á rí wípé òǹkálukú wọn náà ló bọ́ sí gbangba wálé à tó sọ nǹkan tí ó ní lọ́kàn, nǹkan tí ẹgbẹ́ ẹ̀ ní lọ́kàn, ìfojúsùn orílẹ̀-èdè Nàìjíríà wọ́n sọ. Ẹ̀ẹ́dẹ̀ ìrántí náà tẹ́ bá wò wọ́n, bí wọ́n ní ìbéèrè nípa ètò ààbò, wọ́n bí wọ́n ní ìbéèrè nípa ètò ọrọ̀ ajé, wọ́n bí wọ́n ní ìbéèrè nípa ètò ẹ̀kọ́. Àwọn fúnra wọn dẹ̀ ṣàlàyé nǹkan tí wọ́n fẹ́ ṣe. Mo dẹ̀ rò wípé gbogbo inú ọmọ orílẹ̀-èdè ló dùn torí pé a gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a ò tíì ní àǹfààní láti gbọ́, torí pé ètò ìpolongo ìbò ò tí ì bẹ̀rẹ̀. Ṣùgbọ́n a lo ìyẹn a jẹ́ kí wọ́n bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Wọ́n polongo ìbò, ṣùgbọ́n wọ́n sọ pé kí ni wọ́n fẹ́ ṣe, wọ́n dẹ̀ ṣàlàyé. So níwòye tí àwa wò wípé táwa sọ pé èèyàn jẹ́ agbẹjọ́rò, àwa gbà wípé lámèétọ́ ìlú la jẹ́. A gbà wípé àwa ni a jẹ́ agbẹnusọ fún àwọn èèyàn tí ò lè láǹfààní àti sọ̀rọ̀. Ìyẹn ni tá a máa sọ nínú ìjókòó yẹn nígbà tí Monday kọjá tó tún di ọjọ́ Ìṣẹ́gun, a tún lọ sórí ọ̀rọ̀ àwa gẹ́gẹ́ bí agbẹjọ́rò, kí lójúṣe wa. Ó tún di ọjọ́ ọjọ́rú Wednesday, a tún lọ sí pé kí ló yẹ kó ìbáṣepọ̀ ló yẹ kó wà láàrin ilé ẹjọ́ àti àwọn agbẹjọ́rò àti ará ìlú. Torí pé tá a bá ń ṣe ìpàdé bẹ́ẹ̀, a máa ń yí ọ̀pọ̀lọpọ̀ nǹkan wò. Tó yẹ pé àwa náà tí a wá láti gbogbo ibi tí a ti ń ṣe iṣẹ́ agbẹjọ́rò, a ní nǹkan àmúlọlé ká tún lọ fi jíṣẹ́, tó yẹ pé tá a bá tún padà sílé, ẹ̀ rí i pé nǹkan á tún yàtọ̀. So ìdí tí a ṣe gbé Ètò ìjókòó ọlọ́dọọdún yìí kalẹ̀ nìyẹn.
Ṣé irú ẹ̀ wá tiẹ̀ ti wáyé rí pé bóyá ńgbà tẹ́ bá fẹ́ ṣe ọdọọdún ni ẹ̀yin ń ṣe?
Bẹ́ẹ̀ni.
Ṣé irú ẹ̀ tiẹ̀ ti wáyé pé bóyá kẹ́ wá pe àwọn tí ń díje sí ipò kan láti wá sọ̀rọ̀ níbi bẹ̀, àbí àkọ́kọ́ tí ó wáyé leléyìí?
Ẹ ó àkọ́kọ́ tí irú ẹ̀ máa wáyé leléyìí. Ẹni tí ó dẹ̀ fà á ni pé torí ìpàdé tá à ń sọ, a máa ń ṣe ní ẹ̀ẹ̀kan lọ́dún. Bákan náà, ètò ìdìbò máa ń wáyé ní ẹ̀ẹ̀kan lọ́dún 4. Tó túmọ̀ sí pé tí nǹkan tá a bá fẹ́ tí ò bá ti bọ́ sí àsìkò tí ó yẹ kí a pe àwọn tó yẹ ká pè wá, lè sọ wípé àsìkò tí tó. Tí a bá dẹ̀ wò ní orílẹ̀-èdè Nàìjíríà náà, ètò ìbò 2023 ó ń kọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa lóminú, ó ń bọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́rù.
Lẹ́rù, bẹ́ẹ̀ ni.
A dẹ̀ tiẹ̀ tí ì mọ kí la fẹ́ ṣe, ta la fẹ́ dìbò fún, ẹgbẹ́ wo la fẹ́ kó tún wà ń bẹ̀. Ẹ ṣe mọ̀ pé tá a bá wò bò tá ti ń dì sẹ́yìn, ó máa ń ṣe láti sọ pé ẹgbẹ́ A àbẹ̀gbẹ́ B ni. Wọ́n ní nǹkan tí ó wà níta lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ tá sọ pé ẹgbẹ́ A ni, ó máa ṣòro, àbẹ̀gbẹ́ B ni. Ó ti lọ síbi ẹgbẹ́ mẹ́ta, mẹ́rin. Tàdé wá ń wò wípé tí a bá dé kòríta yóò ṣeé ṣe kí àwọn nǹkan tí a ò rò kó tún máa ṣẹlẹ̀. Làwa ni kó tó wá di pé ó dé àsìkò yẹn, káwa náà tiẹ̀ sọ pé àwa náà tiẹ̀ nífẹ̀ẹ́ sí i. Ẹ̀mọ́tẹ́ tí a bá dẹ̀ wò lọ́jọ́ yẹn, àwọn tó níye tó wá lọ́jọ́ yẹn, àwọn bíi 6 sí 7 ló wá. Ẹ rí i wípé bí wọ́n ṣe lọ́jọ́ yẹn, wọ́n fi ìfẹ́ hàn síra wọn, wọ́n dì mọ́ra, wọ́n rẹ́rìn síra, wọ́n bára ṣeré, wọ́n bára sọ̀rọ̀, tó jẹ́ ìgbà àkọ́kọ́ tí a máa kó wọn jọ. So tí mo fẹ́ fààyàn ni pé àsìkò ni a máa ń wò. Àsìkò tẹ́lẹ̀ ìbọ́sílẹ̀ ká sọ wípé lélẹ́yìí o, ká tiẹ̀ pe àwọn olùdíje kí wọ́n wá, wọ́n dẹ̀ jẹ́ wa. So kò ní í ṣe pẹ̀lú pé bóyá ṣeré àbá ṣeré, a wo àsìkò tí nǹkan bá yẹ wọ́n nígbà tí a bá fi irin síná wà tó bá sásìkò láti jẹ́ ká lù ú là á mú jáde. A rí pé tásìkò àdẹ̀ dúpẹ́ wípé láti gbà yẹn báyìí, gbọ́n táwọn èèyàn ń sọ láti bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan àbọ̀ nìyẹn pé ní tó ṣẹlẹ̀ ní àpéjọpọ̀ àwọn agbẹjọ́rò.
Bẹ́ẹ̀ ni, torí gbogbo social media yìí, ẹ̀rọ ayélujára tiẹ̀ ni ó wà bí àwọn tí ń díje sí ipò ààrẹ bí wọ́n ṣe wá. Nígbà tí èmi wá tiẹ̀ fẹ́ wò wípé ṣé ó kàn ẹ sọ pé tọ̀ ẹ̀yin ààrẹ ní kẹ́ ẹ wá o, àbí ẹ̀yin àti igbákejì yín, àbí igbákejì lè wá, torí a rí i pé ẹgbẹ́ òṣèlú kan tó jẹ́ pé kò ń ṣòun gangan ni ó wá.
Ààrẹ ni ẹgbẹ́ pè. Ẹni tó ń díje fún ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú kọ̀ọ̀kan ni ẹgbẹ́ pè. Ṣùgbọ́n nígbà tí a pè gbogbo wọn, ẹni tí ẹ ń tọ́ka sí i, ó kọ̀wé ránṣẹ́ sí àwọn àjọ tó ń ṣètò àpéjọpọ̀ yẹn wípé lásìkò tí wọ́n fi ìjókòó yìí sí o, òun wà ní orílẹ̀-èdè Faransé, pé òun ò ní lè wá, ṣùgbọ́n ẹni tó jẹ́ olùdíje fún ipò ààrẹ kejì, igbákejì ààrẹ, pé àwọn jọ ń tíkẹ́ẹ̀tì yẹn ẹyọ kan ni tá ń pè ní joint ticket, pé kán jọ ó so wọ́n pọ̀, kán fún láàyè láti ṣe ojú òun, torí pé kan náà làwọn. Ẹgbẹ́ amòfin dẹ̀ wá wò wípé lóòótọ́ àti lódodo náà, tí ààrẹ ò bá sí nílé, igbákejì ló máa rán. Òfin fún láàyè pé rán igbákejì ẹ. Òfin sọ pé igbákejì náà, táàrẹ ò bá sílé, o lẹ́tọ̀ọ́ láti ṣojú igbákejì ẹ. Ìyẹn la ṣe wò pé ní tẹ̀lé òfin náà, tẹ́gbákejì bá wá, ààrẹ náà ló wà ní ìjókòó. Ṣé bí nǹkan tó fẹ́ sọ ni pé kí ni tíkẹ́ẹ̀tì wọn, kí ni presidency wọn fẹ́ ṣe fún Nàìjíríà, kí ni party wọn fẹ́ ṣe fún wa ló fẹ́ sọ. Kò ń sọ̀rọ̀ ara ẹ̀ gẹ́gẹ́ bí igbákejì ààrẹ ni a ṣe gbà láàyè. Lẹ́yìn nígbà tó wá lọ́jọ́ yẹn náà, kò sọ̀rọ̀ ara ẹ̀ o, ó ń sọ̀rọ̀ ààrẹ. Ó dẹ̀ ń jẹ́ kó yé wọn tó wà níbẹ̀ náà wípé ẹni tó jẹ́ ọ̀gá òun, nǹkan báyìí ló fẹ́ ṣe, nǹkan báyìí ló fẹ́ ṣe, tó túmọ̀ sí pé òun náà mọ̀ wípé wọ́n rán òun ni, ó dẹ̀ jẹ́ṣẹ́ tí wọ́n rán.
Torí èmi ṣe bí òwe Yorùbá wọn máa sọ pé ojú olójú kò lè jọ ojú ẹni.
Bẹ́ẹ̀ni náà, ṣùgbọ́n tí a bá ní ká tẹ̀ wò bí ìpàdé náà ṣe wá ṣe lọ, ìgbà tó ti jẹ́ pé ẹ̀ẹ̀kan lọ́dún ló máa ń wáyé, ǹjẹ́ ó tiẹ̀ wá ní àkòrí kan fún ti ọdún yìí?
Ó ní o, òun la pè ní bold transitions, títẹ̀síwájú pẹ̀lú ìwà akọni, pẹ̀lú ìgboyà, ìtẹ̀síwájú pẹ̀lú ìgboyà, ìwọnú ìṣerere ọ̀tun pẹ̀lú ìgboyà.
ìgboyà,
Pé nǹkan tó wà nílẹ̀ báyìí o, a gbọ́dọ̀ ronú wípé a fẹ́ bẹ̀rẹ̀ nǹkan ọ̀tun, a fẹ́ máa ṣe nǹkan ọ̀tun. Lẹ́yìn lẹ́ẹ̀kan pàtẹ sí atọ́kùn sọ lẹ́ẹ̀kan wípé ǹjẹ́ a tiẹ̀ pé àwọn ààrẹ wá sírú àpéjọpọ̀ yẹn rí? Ara bold transition tá à ń sọ nìyẹn wípé a fẹ́ ṣe nǹkan tí a tiẹ̀ ṣe rí, a fẹ́ kí ìyàtọ̀ dé bá àjọṣe àwa àti ará ìlú tàbí àjọṣe àti àwọn tó wà ní orí àlééfà ìpàṣẹ. Torí pé a ṣàkíyèsí nǹkan kan wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà a máa ń sábà ń káwọ́ gbéra ni.
A ní kò kàn wá, a kì í ṣe olóṣèlú, bá ṣe wù wọ́n nìkan ṣe é. Wọ́n dùgbẹ̀dùgbẹ̀ tó bá ti ń fì lókè, tó bá já, ajá bá lé ajá boko kó tó tó àsìkò yẹn, káwa náà tiẹ̀ sọ pé àwa náà tiẹ̀ sọ sí, àwa náà tiẹ̀ dá sí, nǹkan báyìí la sọ. Fún àpẹẹrẹ, nǹkan táwọn tó fẹ́ díje dupò ààrẹ bá wa sọ ló ti wà nínú fọ́nrán tí mo dẹ̀ rò wípé àwa mẹ́ títí láéláé ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tí kan ní wọ́n bá wá wọlé tó di ààrẹ, tó wá ń ṣe lòdì sí nǹkan tó sọ ní gbangba wálé àìkó, Àgbà gbé jáde pé ó sọ báyìí lẹ́kọ̀ọ́ nígbà táwọn agbẹjọ́rò pè ẹ́ síbẹ̀, ó máa tún sọ ṣe nǹkan míì, ó wá ṣe kó di wò mí wò ọ́.
Wọ́n rán létí.
Tá bá dẹ̀ jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ ìpolongo náà, táwọn sọ nǹkan tó tún sọ lẹ́kọ̀ọ́ mọ́ àárín wọn létí, nígbà tó wá sẹ́kọ̀ọ́, nǹkan bá máa lò sọ abó kan dẹ̀ sọ yẹn láti kàn ṣe mọ̀ pé gbogbo yẹn náà á jẹ́ kí á lè jẹ́ kí àwọn tó fẹ́ ya síwájú wa ká lè mọ̀ ipá wa náà à ń tẹ̀lé gbogbo ìgbésẹ̀ wọn. Tó ta nígbà akàndákẹ́ báyìí à ń wò ẹ, ó alágbára díẹ̀. A dẹ̀ gbà wípé àjọ agbẹjọ́rò pẹ̀lú àjọ tí ó làmìlaka, tó yẹ pé tí wọ́n bá ń sọ̀rọ̀ lórílẹ̀‐èdè yìí, àwọn èèyàn á fẹ́ gbọ́ kí ni wọ́n fẹ́ sọ, torí wọ́n mọ̀ wípé àwọn ọlọ́gbọ́n olóye ló wà nínú ẹgbẹ́ yìí. So a dẹ̀ wò ó pé kò yẹ ká máa jẹ́ kí àwọn tí ò tiẹ̀ wá lọ́gbọ́n lóye tó wa kán wá máa kọ́ Nàìjíríà bí a ṣe fẹ́ ṣe é. Àṣẹ pé lélẹ́yìí o, àwa náà fẹ́ tiẹ̀, torí tí nǹkan bá da bó ṣe yẹ kó lọ, ẹ rí i pé ètò ìwà ọ̀daràn ó ṣeé ṣe kó lọlẹ̀ pátápátá, ìwà jàgídíjàgan ṣe kó lọlẹ̀ pátápátá. Ẹ̀ tí lè bá tálàfẹ́ bá dẹ̀ wà, tára tu tẹrú tọmọ, ẹ rí i pé àti máa ṣiṣẹ́ ọrọ̀ ajé àti lówó àti dẹ̀ ṣe nǹkan tó yẹ ká ṣe, ó máa rọrùn. Àdẹ̀tí fún lọ́ọ̀yà láti lè rówó jẹun, láti lówó dáadáa, á tún rọrùn, torí pé tówó bá wà, àwọn èèyàn á ṣe nǹkan tá a sọ pé lọ́ọ̀yà ó yá gbayé báyìí, bá mi ṣiṣẹ́ báyìí. Ìtawà ń wò nìyẹn pé tí nǹkan bá da lórílẹ̀‐èdè yìí, gbogbo alájọ máa jẹ àǹfààní ẹ̀.
Ìgbà tí ẹ wá sọ síwájú nínú ọ̀rọ̀ yìí, tẹ́ sọ tán nísìnyí pé ìwà ọ̀daràn á lè lọ sílẹ̀, a wá rí gbọ́, a dẹ̀ rí kà wípé ní ìgbà tí ìpàdé náà tí ó wáyé tán ni ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́ọ̀yà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jí nǹkan kó, da nǹkan rú.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe àfọwọ́rá.
Gẹ́gẹ́ bí ẹni tó wà níbẹ̀, torí wọ́n ní ìròyìn tó àfojúbà, Ṣé tòótọ́ tiẹ̀ ni ọ̀rọ̀ yìí ná?
Bẹ́ẹ̀ni. Ah, ó rí bẹ́ẹ̀, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ó rí bẹ́ẹ̀ nítorí pé àwọn agbẹjọ́rò kan tí wọ́n ti forúkọ sílẹ̀, tí wọ́n á fẹ́ tó bí ìdá 20 nínú ìdá 100 àwọn tí wọ́n forúkọ sílẹ̀ fún pé wọ́n máa wà ń bẹ̀ fúnra wọn, torí ọ̀nà méjì ló pín sí: a ní physical, a ní virtual. Physical ni pé mo fẹ́ wà ń bẹ̀, virtual ni pé mo fẹ́ máa wò níbi tí mo bá ti wà. Àwọn tó sanwó fún physical yẹn ní bí ìdá 20 nínú ìdá 100 wọn rí conference materials kan fún wọn rí. Ìkànnì ló wà lọ́wọ́ mi yìí, wọn rí. Nígbà tí wọ́n dé lọ́jọ́ Monday, wọn rí pàápàá báàgì, torí báàgì wà tí wọ́n ṣe fún wa tí a gbé kọ́rùn, tí a ń kó gbogbo nǹkan tí wọ́n kó fún wa sí inú ẹ̀, wọn ò rí lọ́jọ́ yẹn. Wọ́n dẹ̀ sọ fún àwọn èèyàn wa wípé company tán gbéṣẹ́ yẹn fún ni ó ṣekúṣẹyẹ, wípé wọ́n ti fún company yẹn ní owó láti oṣù kẹrin ọdún tí a wà yìí, bí oṣù 4 ló wà láàrin April sí August, oṣù 4.
4 sẹ́yìn, bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ṣèlérí wípé tó bá fi máa di July, wọ́n á supply bag. Wọ́n dẹ̀ sanwó báàgì fún 13,000 conference delegates.
Iye àwọn èèyàn tí ń bọ̀.
Tí wọ́n, àwọn tí wọ́n sanwó fún conference yẹn ò tó 13,000, bóyá bíi 11 to 12,000, ṣùgbọ́n wọ́n kàn tún ṣe é pé a lè ráwọn tí wọ́n lè forúkọlẹ̀ ní ó dọ̀la ọjọ́ yẹn, torí àyè wà láti forúkọlẹ̀ bí ó bá tiẹ̀ ń lọ lọ́wọ́.
Kó tún lè wà
So wọ́n ṣe extra 13,000. So wọ́n dẹ̀ rò pé tó bá di July, wọ́n á supply. Nǹkan tó dẹ̀ yẹ kán mú iléeṣẹ́ yẹn, àpò iléeṣẹ́ yẹn ní Antonia Limited. Tó yẹ kán mú iléeṣẹ́ yẹn ni pé iléeṣẹ́ yẹn ti ṣe báàgì fún iléeṣẹ́ kan rí tí wọ́n fún president NBA tó ti lọ, Olúmídé Àpáta, tí wọ́n fún. Ó wá rí i pé báàgì yẹn jẹ́ báàgì tí ó tó dáa, tó débẹ̀.
Ó dáa.
Ó wá ní pé irú company báyìí kan gbà. Wọ́n dẹ̀ wádìí company, wọ́n rí i pé wọ́n ti gbé iṣẹ́ náà, àwọn iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ aládàáni, MTN, wọ́n ti gbéṣẹ́ fún wọn rí. Wọ́n dẹ̀ pé wọ́n dẹ̀ jọ owó tí wọ́n ní kán ṣe báàgì kọ̀ọ̀kan, owó yẹn wọ́n níye. Ṣùgbọ́n ọbẹ̀ tó dùn, owó ló pa. Àwọn àjọ wa, wọ́n ní ó tó bá pé ẹ máa ṣe, kò sí wàhálà. Wọ́n dẹ̀ fún wọn ní 75% owó tí wọ́n béèrè fún upfront.
Pé àwọn ò ṣe báàgì.
Pé àwọn ò ṣe báàgì kí wọ́n má fi lè sí ìjákulẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó wá di ọjọ́ Sunday jẹ́jọ́ lẹ́ni báyìí, tí wọ́n wo iye báàgì tó wà ńlẹ̀, wọ́n rí pé gbogbo báàgì tó wà ńlẹ̀, Ó jẹ́ 5,350. Àwọn dẹ̀ sọ pé àwọn ti kó báàgì 8,000 wá. Nígbà tí wọ́n tú báàgì, àwọn rí pé 5,350 ní báàgì tí wọ́n, ṣùgbọ́n ẹ sọ fún wa pé tó bá ti dọ̀la, gbogbo báàgì á pé síbi ni. Wọ́n wá ń wá àwáwí. Àgbà yẹn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ́n sọ pé ẹ lọ kó ètò kù wá. Ṣẹ̀dá pé àwọn èèyàn tó máa ṣe ń dé bẹ́ẹ̀ yẹn, wọ́n ti ń rọ́ ẹ̀ tí pé àwa kan ti gbà.
Bẹ́ẹ̀ ni.
A ti fi ń dẹ̀ǹgẹ̀ pó, ó di dandan náà.
Ẹ̀ẹ́dẹ̀jọ sanwó ni.
Pé, orí òjò rí.
Bẹ́ẹ̀ ni.
Bàtọ́ wá dọjọ́ Monday tó tún béèrè báàgì wọn, wọ́n rí báàgì fún wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n rí pariwo ti fẹ́ máa pọ̀, wọ́n wá pe iléeṣẹ́ yẹn, wọ́n láwọn ń kó báàgì yìí bọ̀. Bàtọ́ máa kó báàgì dé, 1,000 nínú báàgì tí wọ́n kó wá ló jẹ́ substandard, tí ò meet standard tí wọ́n fún wọn.
Wọ́n tún lọ sáyé.
Wọ́n wá ní pé ẹ tún lè ẹ lè ṣe ẹ gbowó tẹ́ gbà lọ́wọ́ wa, ó lágbára púpọ̀. Wọ́n wá ní kán kó báàgì padà. Ṣẹ̀dá nígbà tó máa kó báàgì padà lójú mi tí mi ò dẹ̀ mọ nǹkan tó fà tẹ́ fi ń kó báàgì padà, ẹ̀ táwọn lọ́kàn mi bẹ́ẹ̀ ni pé àbáwọn kan ti so àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní ara àwọn èèyàn wà wá balẹ̀ mọ́, àwọn agbẹjọ́rò ara wọn ò balẹ̀ mọ́. Now nígbà tí wọ́n wá kó lọ bẹ́yẹn, ó tún di ọjọ́ kejì náà tí wọ́n á pàpà kó báàgì yẹn dé. Ọ̀bà tí wọ́n kó báàgì dé, ṣe àwọn káwọn ara wọn ò balẹ̀ mọ́ bẹ́yẹn, wọ́n ti fẹ́ gbọ́ nǹkan kan mọ́. So bó ṣe wá wà, bó ṣe di iṣu ata yanyan nìyẹn pé táwọn bá ṣọ́ra, báàgì tán kó wá yìí kò lè kárí àwa tí a wà ńlẹ̀. Wọn á kúkú wọn kálukú bẹ̀rẹ̀ sí fa báàgì yẹn fúnra ẹ̀. Ibi tí dàrú dàpọ̀ ti wáyé nìyẹn. So lẹ́yìn sọ pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ ẹ̀, torí pé kò lè ṣe nǹkan tó lágbára tó báwọn èèyàn wá ṣe ń gbé. Kò le tó bẹ́ẹ̀. Ẹ̀dọ́ ó ṣe ní láàánú náà pé ní ìpàdé àwa lawyers láti rírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọ̀rẹ́ mo sọ fún ìsìn àwọn tó ti láti Monday wọn ò rí báàgì, ó tún di Monday wọn and nítorí wàá ṣe ó ti ń lọ nínú gbọ̀ngàn.
Torí nǹkan tó tẹ̀ jẹ́ kí n béèrè yìí ni pé oríṣiríṣi nǹkan ló ti tẹ̀yìn ẹ̀ jáde ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ti rí fọ́nrán pé wọ́n láwọn lọ́ọ̀yà jalè ní o.
Bẹ́ẹ̀ ni, pé wọ́n jí fóònù.
pé wọ́n Jí fóònù gbé o. Káàtẹ̀ tó lọ ti orí fóònù yẹn, torí olùdarí NBA, NBA tí ó ń lọ báyìí báyìí, òun náà ti sọ̀rọ̀ tiẹ̀ jáde.
Ààrẹ wọn.
Ṣùgbọ́n kó tó dípa lọ síbi ọ̀rọ̀ tiẹ̀, àwọn èèyàn wá tún fi ọ̀rọ̀ yìí wé ti àwọn sójà tí àáfàá gbé lọ́nà tí ó pa wọ́n pé ẹ bá ní kí wọ́n máa dáàbò bò wá lórílẹ̀‐èdè ni pé àwọn náà ni wọ́n tún wá ń ṣekú pààyàn, pé sáwọn lọ́ọ̀yà tó yẹ kó máa dájọ́ fún yàn náà ni wọ́n tún wá ń wu ìwà jàgídíjàgan báyìí, ni ó fi jẹ́ pé wọ́n á wò pé irú ẹ̀yin tí ó jẹ́ pé ẹ wà níbẹ̀ báyìí, torí pé ẹ mójú débẹ̀ gangan náà ni ẹ lè sọ bí ọ̀rọ̀ ṣe rí, torí wọ́n ní ọ̀rọ̀ òkèrè tí ò bá lè kan
Tí wọ́n pa.
Á dín kan.
á dín kan. Ẹ ká wá padà sí ọ̀rọ̀ tí ààrẹ tí ó ń lọ ìyẹn Olúmídé Àpáta tó sọ, tó ní àwọn lọ́ọ̀yà tí ó jí fóònù gbé níbi àpérò náà pé gbogbo wọn ò ní lọ láì jìyà, ni wọ́n ṣe wá wò pé tòótọ́ ni àwọn lọ́ọ̀yà jalè.
Ẹ wẹ́, nǹkan tí ààrẹ wa àná sọ yẹn, tẹ́ bá fi sílẹ̀ gbọ́n wọn dáadáa, wọ́n ní wọ́n sì máa ṣèwádìí kán mọ àwọn tí àjọrọ̀ bá ṣí mọ́ lórí. Ẹ ó túmọ̀ sí wípé àwọn fúnra wọn ò sí ńbẹ̀, wọ́n sọ fún wọn ni. Ṣùgbọ́n ìbínú wípé pẹ̀lú àwọn ṣíṣe làálàá pé kí á lè ní àpéjọpọ̀ tó jẹ́ tó dára tó wuyì jùlọ pátá tí ń ṣe àpéjọ àwa lawyers, pé ṣé nǹkan tó yẹ kó wá parí ẹ̀, nítorí ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún wọn pé nǹkan kékeré ṣókínkín dẹ̀ bàdíjẹ́. Torí pé mo gbọ́dọ̀ sọ fún wa pé àwa náà ti pẹ́ àti pẹ́ lẹ́nu iṣẹ́ yìí, kò dẹ̀ sí àpéjọ kan tí mi ò kì í bá wọn lọ, àfi ya 2020 tá a ṣe nítorí kòró. Gbogbo ẹ̀ ni mo dẹ̀ mọ̀ wípé tá a ṣe lọ́dún yìí, ah, gbọ́ngbọ́n kan sí ìyọ́dún wọ́n ṣe tó dáa, ó mìrìn gìdìn. Tí ò bá ń ṣe nǹkan tí wàhálà tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ báàgì ló fa wàhálà. Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ pé wọ́n jí fóònù, nígbà tí ààrẹ máa parí ọ̀rọ̀, ààrẹ sọ wípé wọ́n sì máa ṣèwádìí, torí pé àwọn náà mọ̀ wípé níbi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, àwọn èèyàn tí òun ṣe agbẹjọ́rò wọ́n ní ààyè láti wọlé síbẹ̀, torí pé ibi tá a wà, a ní nǹkan tó ń pè ní Mami Market, ọjà tó ti ń ta nǹkan, tí ó dẹ̀ wà fún irú wá ògìrì wá.
Tí wọ́n ti máa ń ta nǹkan.
Tẹ́ bá ráwọn míì, tẹ́ bá rí múra wọn bẹ̀ lọ́jọ́ yẹn, Èkó la pè, wọ́n múra dáadáa gan ju lọ́ọ̀yà míì lọ. Láti wá mọ lọ́ọ̀yà tó sẹ́ni tó ń ṣe lọ́ọ̀yà ṣe pa á nira díẹ̀. Kí ló tó wá jẹ́ kó tún nira ni wípé àwa tá a ti gba nǹkan conference, a ti ní tag láti ìwé ìdánimọ̀ pé mo wá fún, ṣùgbọ́n àwọn tí wọ́n lọ ń jàdùgbà báàgì yìí, wọn ò ní irú tag yẹn, so a lè sọ ní pàtó pé lọ́ọ̀yà ni wọ́n tàbí lọ́ọ̀yà kọ́ ni wọ́n, torí pé àwọn ti rí i pé àǹfààní lélẹ́yìí láti jẹ níbi tí wọ́n ṣe sí, torí pé kò ṣeé ṣe kí n jẹ́ pé mo jẹ́ lọ́ọ̀yà tí mo dẹ̀ sanwó, tí mo dẹ̀ ti ìlú mi wá, tí mo dẹ̀ ti gba hòtẹ́ẹ̀lì, kí wọ́n sọ pé mo débẹ̀ báyìí, mo fẹ́ lọ ṣe jàgídíjàgan ni. Ní nǹkan tí mo rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe wàhálà jù lọ́jọ́ yẹn, àwọn tí ó jẹ́ pé àsáwọ̀ ni àwọn èèyàn ló bẹ̀rẹ̀ wípé àwọn ò ní gbà o.
Lọ́ọ̀yà pé lọ́ọ̀yà wọ́n ṣe ìfẹ̀hónú hàn tó dẹ̀ jẹ́ pé alálàáfíà ni, torí pé bàtí mò ń wọlé, mo bá wọn tó ní, "All we are saying, give us our bags," tí wọ́n ń kọrin tó dẹ̀ ń wọlé, and they are decently ẹ̀ dẹ̀ mọ̀ pé àwọn lọ́ọ̀yà lélẹ̀. Ibi tó dẹ̀ ti ń kọrin yẹn rí pé ibi tí àwọn alábòjútó wà, àwọn sọ́kẹ́ pé wọ́n jẹ́ kẹ́nìkan kan wọlé ni. Tó yẹ wa bẹ́yẹn. So ngbà tó dẹ̀ ṣe tó dẹ̀ address wọn, wọ́n dẹ̀ padà quietly. Ṣùgbọ́n after àsìkò tí mo ń sọ yìí ni wọ́n ní wọ́n lọ ṣe ìjàgídíjàgan ní somewhere else. So tẹ́lẹ̀ kí n sọ wípé kò ṣeé ṣe kó jẹ́ pé lawyers ló máa jí fóònù. Ṣùgbọ́n nígbà tí ààrẹ wa náà ń sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ torí pé ó dùn wọ́n dénú egungun wípé káwọn tiẹ̀ wá ṣe pé ọ̀rọ̀ báàgì ó kù díẹ̀ káàtó, ó yẹ kí àwọn colleagues, àwọn agbẹjọ́rò kan tiẹ̀ sọ, "Ah, etí ọmọkùnrin yìí ṣe, ah, káàdì ọmọ ọ̀dọ̀ rere." Sọ̀rọ̀ báàgì ni tá a lè settle, torí pé lẹ́yìn ìjọ yẹn a sì ní annual general meeting tí mo sọ lẹ́ẹ̀kan, ó wà for Thursday, tí yẹ pé gbogbo wa la ní ẹ̀tọ́ láti fi ẹ̀hónú hàn tá a dẹ̀ wà lákọọ́lẹ̀.
Ó dà ẹ, àlejò, ẹ máa bá wa tẹ̀síwájú. Ẹ jẹ́ ká dókè lọ́hùn ká lọ rí mu mi. Ẹ̀yin ará ilé, ẹ má yí kúrò ń bẹ̀ o. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Ìkànnì Kaftan TV Yorùbá náà lè wà níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Mo lérò pé ẹ̀yin náà ṣàfojúsùn ayé tó rẹwà. Abala tó gbẹ̀yìn ètò náà la wà tí a ti ń fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú àlejò àfáǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Kí ni kọ́ta tí ń pẹ̀kẹ́lù náà ní àpéjọ ọlọ́dọọdún àwọn agbẹjọ́rò ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NBA Conference ti ọdún 2022. Táwa ní àlejò àti wọn bá wa pẹ̀kẹ́lù ọ̀rọ̀ náà, àwọn náà ní arákùnrin Sharafa Òkèwọyè. Nínú ìbéèrè kan tí mo tiẹ̀ ti ní lọ́kàn pé ìjẹ́ ṣé àwọn lọ́ọ̀yà nìkan ló láǹfààní àti máa wà níbi àpéjọ yìí, àbí ẹlòmíì kan tiẹ̀ lè wá gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe nílé ẹjọ́ tí wọ́n á ní ẹlòmíì kan wá wòran bọ́n ṣe dájọ́?
Ẹ ṣe àtọ́kùn, mo like, mo fẹ́ràn béèrè yín yẹn. Ètò àpéjọpọ̀ àwọn agbẹjọ́rò, a fún àwọn èèyàn láàyè tí wọn kì í ṣe agbẹjọ́rò láti wà ń bẹ̀.
Àbá sì wá o.
Ṣùgbọ́n ẹ sanwó, kò ń ṣọ̀fẹ́. Lẹ́yìn sọ lẹ́ẹ̀kan pé páwọn èèyàn jí fóònù tí wọ́n ń sọ yẹn, ó ṣe kó má jẹ́ àwọn agbẹjọ́rò, torí àpéjọpọ̀ wa, a gba àwọn èèyàn láàyè láti wá. Fàpẹẹrẹ, ẹni tó bá jẹ́ akọ̀wé owó àbí olùṣírò owó, ìgbàgbọ́ wa ni wípé lára nǹkan tó ń ṣe, ètò òfin wà nínú ẹ̀, torí pé ibì kan wà tó jẹ́ pé ẹ̀ law ni. Tàwa ní táwọn tó bá lọ ṣe accounting, business administration, wọ́n á ṣe business law, wọ́n á ṣe company law. So ní nǹkan tó ń ṣe, ètò òfin wà ń bẹ̀, á fún wọn láàyè láti wá. Teachers gan, we have education law. Tí ìgbàgbọ́ wa ni pé kò sí iṣẹ́ náà tí òfin ò sí ń bẹ̀. In fact, tá a bá fẹ́ sọ gan, òfin gan ló la fi dá gbogbo ayé, òfin. So fún ìdí èyí, NBA conference, àpéjọpọ̀ wa, a máa ń gba àwọn èèyàn láàyè láti san owó báwa náà ṣe ń san owó láti gba gbogbo nǹkan táwa náà lẹ́tọ̀ọ́ sí láti gbà. Ẹ̀tọ́ wà bẹ́ẹ̀ ni wípé táwa bá ń sọ pé à ń san 10,000, àwọn lè san 30,000, torí pé wọn kì í ṣe agbẹjọ́rò, ṣùgbọ́n wọ́n ní ẹ̀tọ́ láti wà bẹ́ẹ̀. Nígbà tó bá ti wá dé kòríta yẹn, ẹ lè mọ̀ pé ẹni báyìí lọ́ọ̀yà ni, ẹni báyìí tíṣà ni, ẹni báyìí kan, torí pé òfin ti gbà láàyè pé ó lè wá. Tá bá dẹ̀ ti fún wa ní nǹkan tó fún wa yẹn, wọn ò ní kọ́ síbẹ̀. Àfẹ́ntẹ́ bá tẹ́jú mọ́lẹ̀ lè mọ̀ pé ẹni báyìí tó ní nǹkan tó fún wa yẹn náà, wọ́n á fi kékeré ibi tó ń kálukú wa ti wá wà ń bẹ̀. Bóyá Oǹdó báyìí, wọ́n á sọ pé Oǹdó branch, a dẹ̀ ní nọ́mbà lórí system wọn. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ranjú mọ́ gan, ẹ lè rí bí branch tí mo ti wá. Tàwọn tó bá yẹ kó wọ́n ń ṣe lọ́ọ̀yà tó ń ní branch, wọ́n á kọ bí nǹkan tó ń represent, wọ́n á kọ sí. Ṣùgbọ́n tí mo ń sọ ni pé yes, òfin gbà wọ́n láàyè láti bá wa jókòó papọ̀ láti ṣe nǹkan tá à ń ṣe. Àwọn tó tún wá túnṣe ni pé tẹ́ bá ń bọ̀, wọ́n sọ pé kẹ́ wọ suit wá. Wọ́n ní kẹ́ dress formally. Ó mì pẹ́ lè wọ agbádá tẹ́ bá ti dé fìlà. Ẹ lè wọ aṣọ ọ̀dọ́ tiyín tẹ́ bá ti dé fìlà. So what I'm saying ni pé òfin wá fún anybody láti attend the conference, torí pé à ń ṣèdánilẹ́kọ̀ọ́ ń bẹ̀ ni nípa ọ̀rọ̀ Nàìjíríà, nípa ọ̀rọ̀ ara wa.
Torí téèyàn bá wo kínní gan dáadáa gan, bí gbogbo wọn wọ́n kó sí kínní ní báyìí.
Èmi ṣẹ̀ wá ní ìbéèrè kan wípé Ẹ torí a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló wọ súùtì lọ síbẹ̀, ó ṣòro láti lè sọ pé ẹni báyìí, ẹni báyìí kọ́. Ká tẹ̀ wá wo àwọn ọ̀dálẹ̀ kólé gangan tí wọ́n gbéṣẹ́ báàgì fún, tó yẹ kí wọ́n gbé báàgì wá ní àsìkò. Irú ṣé ìjìyà kan tiẹ̀ wà fún wọn àbí?
Ẹlẹ́ṣẹ̀ lè lọ láì jìyà o, torí pé gbogbo wàhálà tí àjọ Agbẹjọ́rò Nàìjíríà rí báyìí, torí pé pẹ̀lú bá a ṣe ṣe tí gbogbo ẹ̀ tó tí gbọ́gbọ́n kan sí, ẹ rí i pé kinní kan ti ba Àjàó jẹ́. Nítorí ẹ̀ bàjẹ́, àwọn èèyàn ò sọ dídá tá àpéjọpọ̀ yẹn ṣe mọ́. Kékeré tí ó kù díẹ̀ káàtó yẹn gbogbo ayé ń sọ. Ó dẹ̀ ó pa alága wa, àmì ààrẹ wa àná lẹ́kún, tó àgbàlagbà tó bá ti ń làágùn, ẹkún ló ń sun. Ẹlẹ́gbàá tó ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, tí a bá wò wọ́n, ẹ̀rí pé wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú ìtara ni, torí wọ́n dẹ̀ ń sọ pẹ̀lú báwọn ṣe ṣètò pẹ̀lú gbogbo akitiyan àwọn, ṣé kò tí ẹ kàn fi san fáwọn lélẹ́yìí. So fúdi wọ́n dẹ̀ sọ fún wa náà pé àwọn ò ní gbà o, àwọn ọ̀bàyéjẹ́ tó ṣe bí yìí tó jẹ́ kí gbogbo wàhálà yìí, torí ká pé báàgì yìí pèsà lè sí wàhálà.
kò
Nígbà tá à ń gba báàgì, torí ọjọ́ Sunday ni mo dé sí Èkó, nígbà tí mo dé ibi tí wọ́n ṣẹ̀tàn ṣe fún Oǹdó, mo kàn wọlé, wọ́n dẹ̀ wo tó yẹ kán wò, wọ́n dẹ̀ gbé báàgì mi fún mi ni. Kò báàgì dẹ̀ ṣe pọ́n lẹ́gbàá tí mo dé, ṣùgbọ́n àwọn èèyàn ń dé lálẹ́ Sunday tó pọ̀ gan. Bá dẹ̀ ṣe ní wọ́n dẹ̀ ń gbé báàgì ẹ bó tó wọ́n ń gbé fún ẹ, torí ti wà ń bẹ̀, ẹ̀tọ́ ẹ ni wọ́n ń gbé fún ẹ. So ó dùn gan wípé báwọn ṣe gbìyànjú tó, company yìí dẹ̀ mọ̀ọ́mọ̀ ta epo sí àlà wọn, torí pé àwọn ò fìyàwó jẹ wọn. Àwọn dẹ̀ ti fún wọn lówó láti April. Wọ́n dẹ̀ ti sọ pé tó bá kóṣù kan, wọ́n táwọn dẹ̀ ń béèrè, àwọn ní káwọn má worry, gbogbo ẹ̀ ti dé sí Nàìjíríà. Fún wọn jẹ́ kó yára gan pé lára báàgì ọ̀hún, àwọn làwọn ṣẹlẹ̀ bá wọn gbà á ní ọ̀dọ̀ àwọn custom, torí pé owó tí ẹ̀ kan sọ fún wọn, wọn san. Báàgì ẹ̀ náà kó wá níjọ́ Tuesday tó di wàhálà pẹ̀lú nǹkan tó ń pa wọn lẹ́kún pé àwọn go extra mile láti rí wípé ìdọ̀tí ẹ̀rẹ̀ kankan ò ta bá àwọn, kó lè lọ bó ṣe kó lọ.
kí gbogbo nǹkan lè lọ
So fún díẹ̀, wọ́n sọ pé company yẹn o kò ní lọ láyẹ̀ pé ó bá fojú balẹ̀ ẹjọ́, kí ilé ẹjọ́ bá wọn dá, bóyá àwọn làwọn jẹ̀bi ni, bóyá company yẹn ni. So bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan, àjọ àwa agbẹjọ́rò orílẹ̀-èdè Nàìjíríà, a fẹ́ rí kúlẹ̀kúlẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ gan-an gan.
Ìyún ni pé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà gan ni wọ́n ti ṣe báàgì.
Orílẹ̀-èdè Nàìjíríà, China ní báyìí wọ́n ti kó báàgì wá.
Ah, ṣé yóò sì rọrùn láti dẹ́jọ́ fún wọn ní China?
Ṣe ẹ mọ̀ pé àwọn company tí àwọn táwa gbà kọ́ làwa bá lẹ́jọ́ báyìí. Àwọn company táwa gbà ń bí ni wọ́n lẹ́jọ́ pẹ̀lú àwọn yẹn. Kò dẹ̀ ṣe pé àwọn yẹn ò kó báàgì fún wọn, ṣùgbọ́n nǹkan tó wà láàrin yẹn, ṣe mọ̀ pé ó ṣókùnkùn sáwà, torí pé gbogbo tó yẹ kán gbà náà ti fún wọn. Ṣùgbọ́n bóyá ìwà èrú mo dẹ̀ máa sọ pé mo sọ pé àmọ́ ní Nigerian factor náà ni. Nígbà tó bá gba iṣẹ́ tó fún ẹ ní 75% upfront, n tá a mọ̀ ni pé upfront bóyá 30, 50, maximum 50.
50, Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kó má sí irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, wọ́n fún wọn ní 75% upfront, tó túmọ̀ sí pé wọ́n san almost gbogbo owó iṣẹ́ fún wọn. Pẹ̀lú ẹ̀ náà, wọ́n rí ìjákulẹ̀. Ẹ̀ ó túmọ̀ sí pé ó yẹ kí ilé iṣẹ́ yẹn wá ṣàlàyé kí ló dé bẹ̀ tó fi wàrú sọ́wọ́. So lẹ́kìn sọ fún alẹ́ kan pé NBA ti sọ pé àwọn máa bá ẹjọ́ yìí débi tó nítumọ̀, kó lè yàn sójú gbogbo ọmọ Nàìjíríà wípé àwọn ò ṣe, torí táwọn agbẹjọ́rò kan sọ ni wípé bóyá àwọn olórí wa ni wọ́n dọwọ́rú. Ara mo dẹ̀ sọ fún wa pé àwọn technical committee for the convention planning tí Tubena, Mr. Tubena tó head, wọ́n ṣe nǹkan tí màá sọ pé wọ́n ṣe gbogbo ẹ̀ tó hàn sójú gbogbo ayé. Ṣùgbọ́n ìgbà tí mo bá sanwó tí mi ò rówó nǹkan tí mo san, tí wọ́n dẹ̀ ń ṣe ètò àpérò lọ, ṣàwọn pé àwọn máa dùnyàn. Bóyá yẹn ló yẹ káwọn èèyàn wa má lè mú mọ́ra mọ́, torí yẹ káwọn èèyàn wa kan lá mú mọ́ra. Lóòótọ́ o, àwọn àjọ NBA ti tọrọ àforíjì o, pé kán má bínú pé ẹ̀ kò ń ṣẹjọ́ àwọn, kò lè wà wọn náà kán wá kán sanwó, kán má ní nǹkan tó sanwó ẹ̀gbà, kí làwọn fẹ́ fowó wọn ṣe. Páwọn ò dẹ̀ mọ company tó gba báàgì yìí, àwọn ò mọ̀ bí kankan, àwọn ò dẹ̀ máa kọ́ lọ́wọ́ wọn. Àwọn kọ́ di quality náà ti ṣe síwájú làwọn ṣe gbé fún wọn. Kápá àwọn mọ̀ pé bọ́ ṣe leléyìí ni ṣáwọn bá ti pọ̀ sókè rajà. Wọ́n ti bẹ̀bẹ̀ káwọn èèyàn má bínú pé ṣùgbọ́n kò yẹ káwọn èèyàn wa náà kán wá ṣe bọ́n ṣe, torí kò pọ́n àjọ agbẹjọ́rò lé.
Ẹ ó dáa, nígbà tí a wá sọ síwájú lẹ́ẹ̀kan kó tó di pé a lọ sókè lọ́hùn lọ́ọ́ rí mú mi, ẹ sọ pé gbogbo àwọn tó ń jáde dupò ààrẹ ọdún 2023 tí wọ́n wà níbẹ̀, wọ́n kàn wá sọ nípa àwọn nǹkan tí wọ́n ní láti ṣe. Kò ń ṣe pé bóyá wọ́n wá campaign fún ẹnìkankan àbí nípa ara wọn. Ṣùgbọ́n nígbà tí a tún wá rí nínú fọ́nrán kan tí ó jáde, ṣe ni wọ́n ní Shettima tí ó ṣojú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olùdíje du ipò ààrẹ ní abẹ́ APC ló sọ pé "Follow who know road", pé ká tẹ̀lé ẹni tó mọ̀nà, pé ọ̀gá òun yìí ló jẹ́ ẹni tó lè ṣe kó yàn kó yanrantí. Ẹ ṣe rò pé ọ̀rọ̀ yìí gan jẹ́ bí ọ̀rọ̀ ìpolongo, àti pé ó tún wá nìkan tó tún dìrọ̀ mọ́ ọ̀rọ̀ Shettima yìí tí a ń rí lórí fọ́nrán kiri pé bó ṣe múra wá síbẹ̀, ṣé ìmúra rẹ̀ yẹn Kò yanrantí tó láti wọ irú àjọ ọlọ́dọọdún bẹ́ẹ̀ yẹn ni, àti pé ọ̀rọ̀ tí ó sọ síwájú yìí tí à ń gbọ́ tí àwọn oníròyìn sọ káàkiri yìí, ṣé tòótọ́ ni?
Ẹ dákun, lára ìbéèrè tí Olúgbénga ní, èmi náà ní ìbéèrè lábẹ́ ọ̀rọ̀ tí igbákejì ààrẹ tí wọ́n jọ ń dupò tó sọ, tí wọ́n sọ yìí pé tọ̀ nǹkan tí àwọn ti ṣe sí Bọ́ọ̀nù àti ìpínlẹ̀ Èkó, pé irú oríire táwọn ti ṣe òun, irú àṣeyọrí táwọn ti ṣe yìí, pé gbogbo ẹ̀ ni àwọn ò ṣe sí orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ èèyàn tiẹ̀ lè fi ìlú kan tàbí méjì kéèyàn wá mọ̀ fi wé orílẹ̀-èdè Nàìjíríà? Tó bá sọ pé káwò orílẹ̀-èdè Nàìjíríà, ó fẹ̀, ó jìn, ó kẹnu, ṣé èèyàn tiẹ̀ lè fi torí wípé wọ́n ti ṣe àṣeyọrí ní ibi méjèèjì wọn kí wọ́n á mọ̀ fi wé odidi orílẹ̀-èdè?
Ìpínlẹ̀.
Ẹ ṣe, atọ́kùn. Nípa pé wọ́n lo gbàgede ẹgbẹ́ àpéjọpọ̀ wa ọdún yìí láti máa ṣe polongo ìbò, ẹ̀kọ́ àwọn olóṣèlú kò sọ́gbọ́n tẹ́ ẹ lè dá. Tẹ́ bá ti fún wọn láàyè kékeré, wọ́n á gbalẹ̀. Àtúwálẹ̀ tí rí bẹ́ẹ̀, tí ẹ ò bá ṣọ́ra, tí wọ́n lè fẹ́ sọ pé ó tó, ẹ má sọ̀rọ̀ mọ́, á dàbí àrífín, á dàbí ọ̀rọ̀ ló fàǹsà níta àdẹ̀sígbà ayé lóde ẹ̀ ń wò wá. Lọ́jọ́ yẹn, ẹ rí i pé ọ̀gá wa tó ṣe atọ́kùn ètò, Mr. Olisa Agbakoba SAN, wọ́n ń fọgbọ́n ṣe, torí pé tí wọ́n bá ṣọ́ra, wọ́n lè sọ wípé àtòrí pé ó jẹ́ Ìgbò, Àtíkù dẹ̀ ń sọ̀rọ̀, ọmọ Òbí ni. Wọ́n á sọ pé, ah, ok o, bóyá ó dẹ̀ wá sọ̀rọ̀ sáti kọ́ sọ pé torí pé ó ń practice l'Ékòó, ó support APC. Ẹ ṣe rí i pé èèyàn gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe nǹkan tó wà ń bẹ̀. So yẹn ló ṣe yẹ pé nígbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n lè really dá wọn lẹ́kun. Àwọn olóṣèlú náà wọ́n gbìyànjú, ṣùgbọ́n wọ́n kọ́kọ́ sọ fún wa nǹkan tí wọ́n fẹ́ tán rí nípa Nàìjíríà. Wọ́n lè sọ fún wa nǹkan tí wọ́n fẹ́ ṣe. And kò dẹ̀ sí bá ṣe máa sọ orúkọ tán ní sọ̀rọ̀ nípa ara wọn pé àmọ́ dáa ju Mr. B lọ àbí Mr. B ò dáa tó mi. Wọ́n lo àǹfààní yẹn láti sọ. Ẹ dẹ̀ wò pé ìgbà tí wọ́n bá fẹ́ sọ náà, ẹ rí pé lọ́pọ̀lọpọ̀ tẹ́ bá dẹ̀ wò lọ́jọ́ yẹn, tẹ́ bá pé ẹ wò live ni, ẹ rí wípé àwọn agbẹjọ́rò tó ń gbọ́ wọn, lára wọn ń kùn, lára wọn ń pàtẹ́wọ́. Ẹ ní ẹ bá mọ bí ọmọ ṣe máa ń pàtẹ́wọ́, ìyẹn ni pé àmọ́ pé ẹ ń sọ fún ẹ pé ó ti tó ni.
Ó ti tó, bẹ́ẹ̀ ni.
Tẹ́bá so àtẹ́wọ́ yẹn wà ń bẹ̀, ṣùgbọ́n torí pé kámẹ́rà wọn ló face, torí mo wà ń bẹ̀, à ń pàtẹ́wọ́ nígbà tó dé koríta kọ̀ pé nǹkan tá a ní kẹ́ wá ṣe ń bí kọ́ lẹ́ wá ṣe. A ní kẹ́ wá polongo ìbò, a ní kẹ́ sọ fún wa nípa Nàìjíríà ní insecurity, education, ASUU strike, kẹ́ sọ fún wa kí ni ẹ rò pé ìjọba, kí lẹ rò pé a lè ṣe. Ṣùgbọ́n wọ́n lo àǹfààní yẹn, wọ́n sọ, wọ́n tún fi àǹfààní láti tún project ara wọn tí a ò lè fẹ́ yẹn kù ní òṣèlú. But what's important ni pé a listen sí wọn, a rí wọn one on one, wọ́n bá wa sọ̀rọ̀ for the first time, àmọ́ èèyàn tán jẹ́, àmọ́ nǹkan tí wọ́n lè ṣe. Ẹ nípa ìmúra Senator Kashim Shettima, well, ìmúra to me ó personal. Ó personal. Ẹni tó ṣe kókó, tó ṣe kókó, tó ṣe pàtàkì ni wípé ṣé ó múra bí ó ṣe yẹ kí èèyàn múra Níwòye tèmi, wọ́n múra bó ṣe yẹ kán múra.
lọ sílùú àpérò bá.
Ìdí ni wípé wọ́n wọ shirt, wọ́n fi tie sí, wọ́n wọ ṣòkòtò, wọ́n gbé súùtù sí. Bí wọ́n ṣe wá bá wọn rán yẹn, èmi ò rò pé ó yẹ kó wá jẹ́ concern àwa. Bí ó ṣe wùyàn lẹ́yìn ṣe máa ń ṣe mùsùlùmí ẹ̀, bí wọ́n ṣe fẹ́ ṣe tiwọn nìyẹn. Torí pàṣẹ tí àwa sọ pé bóyá ó dàbí kò dáa yìí, ní àwọn apá ibì kan bí wọ́n ṣe ń wọ̀ nìyẹn o. Tẹ́ bá dápá òkè ọya, àwọn aṣọ tí wọ́n máa ń wọ̀ nígbà míì, ṣòkòtò ẹ̀ máa ń tóbi. Bọ̀ lápá ọ̀dọ̀ wa ń bì, àwa gbà wípé a tún ti tún síwájú, ṣòkòtò wa ti yàtọ̀. Ẹ bá ṣòkòtò táwọn ọmọ wa gan wọ̀ ń sìn, ó ti yàtọ̀ sí tiwa. Ó tẹ́ pé ó tún lẹ̀ mọ́ ara ni. Tí a bá wọ ṣòkòtò tiwa dé àárín wọn gan, àwọn ọmọ wa ń sìn, wọ́n máa wò pé kí ni bàbá, kí ni bàbá, kí ni máa ń ṣe ń bì. So tó túmọ̀ sí pé àwùjọ tá a bá lọ ló máa determine ibi táwọn dẹ̀ ti ń bọ̀. Apá òkè ọya ni bí wọ́n ṣe ń wọ̀ lọ́hùn nìyẹn. So fún ìdí yẹn, ọ̀sán àwọn èèyàn sọ̀rọ̀ tó pọ̀ lórí ọ̀rọ̀ aṣọ tán wọ̀ yẹn. Ṣe mọ̀, a dẹ̀ tún gbọ́dọ̀ wo kí ni background wa, north, south ó yàtọ̀ síra. Ẹ nípa tọrọ pé wọ́n perform ní Borno àti Lagos, wípé ṣé a lè fi ṣe òdiwọ̀n? Hey, a lè fi ṣe òdiwọ̀n o. A lè fi ṣe òdiwọ̀n. Ẹ ṣe mọ̀ pé òdiwọ̀n tá a máa fi ṣe méjì ní one ní in terms of insecurity, ta ló wà báyìí? Mo rò pé Borno ló wà ravaged jù nípa this banditry and what have you before. And tó máa yẹn sọ fún alọ́jọ́ yẹn ni pé tá a bá wo bó ń ṣe ṣe development lọ́hùn yẹn, pé bẹ́ẹ̀ yẹn ò look like ibi tí wàhálà wà, pé òun ṣe tó yẹ pé the schools pé ó standard gan. Ó rí fàṣẹkù náà pé in terms of economic development, In terms of pé Èkó ti di ó ti gbọ̀rẹ̀gẹ̀ jígẹ̀, pé tí wọ́n dẹ̀ fáwọn láàyè wípé ó fọ́dà sọ̀rọ̀ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pé àwọn á face economy, pé òun á face security. Mo rò pé ó ń fi economy Èkó, ó fi ń fún wa ní, ó dẹ̀ ń fi security bọ̀ ní pé wẹ́ tó ń bá wà òun á, ó dẹ̀ sọ náà wà in charge security, wọ́n á dẹ̀ make sure wípé àlàáfíà tó padà jọba lẹ̀. So níwòye tèmi, ní tí èèyàn bá ní ló fi máa ń yangàn, ní tí èèyàn bá ní ló máa ń lò. Nǹkan táwọn ní wọ́n ń lò yẹn. Ìbádẹ́gbà Àtìkù náà sọ tiẹ̀ ilẹ̀kùn. Ó dẹ̀ kó yé wa pé òun ní magic wand, òun ní master plan, òun ní blueprint láti túlù ṣe.
Bóun tiẹ̀ tó ní ìrírí,
ìrírí bẹ́ẹ̀ ni, bó ti wà nínú bẹ̀yẹ rí. Bá lè sì sọ Peter Obi náà, ó jẹ́ kó yé wa wípé this is the time to allow him. Bá lè tún listen náà sí Prince Adéwọlé.
Adéwọlé, bẹ́ẹ̀ ni.
Àwọn náà tó jẹ́ kó yé wa gan wípé àwọn tá a tẹ̀ pẹ̀lú olóṣèlú yìí gan, wọ́n kàn ń rí sákù lára wọn ni.
Bẹ́ẹ̀ ni, pé a gbúdọ̀ yọ wọ́n
yọ gbogbo wọn kúrò, páwọn gan ni wàhálà tí orílẹ̀-èdè yìí ní gbogbo wọn all put together, pé gbogbo nǹkan tàn wá ní. Pé àti pé gbogbo wọn kàn máa ń túnra wọn ṣe, wá tira wọn síbi, tira wọn sọ̀rọ̀ pé gbogbo àwọn tó jókòó yìí o, gbogbo wọn náà ló bàlú yìí jẹ́. Wọ́n sọ̀rọ̀ nípa epo, pé ìjọba mọ ibi tí epo wa ń wọ̀, pé bí ìdá bóyá ìdá 80 ní epo tí wọ́n ń kó ṣòfò kárẹ̀ náà lówó ń lu yìí. Gbogbo ẹni wọ́n sọ lọ́jọ́ yẹn, ẹ rí wípé that I mean, àpéjọ yẹn ó wà robust and wọ́n padà afa ẹ ẹ Prince Adéwọlé Adébáyọ̀ sọ fún wa wípé ẹ di ẹ calculation téèyàn kan fún wa lára àwọn tó wà ń bẹ̀ yẹn pé kò correct. Ẹ mọ̀ péjọ yẹn wọ́n fún wọn láàyè nínú ẹbọ dẹ́dùn pé this is how it should be. Wọ́n blunt pé kán gbàgbé figures tó ń give yìí, pé figures yẹn kò accurate. Wọ́n dẹ̀ bára wọn jà, wọ́n tún parí, wọ́n dì mọ́ra. So níwòye tèmi, èmi rò wípé tá a bá ṣe ń wo ibi tí a fi pé ètò yẹn ó ti mẹ́ẹ̀ká tó ibi tó ti ṣàǹfààní, ó ṣàǹfààní lọ́pọ̀lọpọ̀. So nǹkan náà ò lè perfect. Ẹlẹ́lẹ́sẹ̀ ká wà lórí ibì kan náà, ká má lè sọ ohun tó máa ṣe. Àǹtí bàbá yẹn sọ pé ká follow ẹni tó mọ̀nà, ẹ̀ ṣàfẹ́ follow ẹni tó mọ̀nà ni. Ṣùgbọ́n ṣe àmọ̀ pé ó wà subjective, bó tẹ̀lé ní ká follow ẹni tó mọ̀nà, tá bá fi ìgbà tó ní ká follow mọ̀nà, ẹ̀ ṣe dandan ká tẹ̀lé nìyẹn ni?
Àbí o.
Ọ̀rọ̀ tó sọ yẹn, ó ní we should follow person wey know road. Ẹ̀ tá bá fi ìpẹ́ ẹni tó mọ̀nà ní A, à follow A. Ẹni tó mọ̀nà ní B, à follow B. Ó ti ṣí wa létí, ó ṣí wa ní, ó fún wa ní ìṣípayá ni pé ẹni tó bá mọ̀nà ní ká tẹ̀lé, à gbégbọ́n sórí ìwọ̀n, ẹni tó bá ẹni ló mọ̀nà, à tẹ̀lé. A dẹ̀ fàdúrà tí pé kí Ọlọ́run jọ 2023 kó yàn fún orílẹ̀-èdè yìí.
Àmín. Nípa àpéjọ yìí ọlọ́dọọdún yìí, ǹjẹ́ àwọn tó bá tiẹ̀ ṣẹ̀ kàwé nípa amòfin tí a máa ń sọ pé wọ́n lọ ṣe law ní school fún ọdún 5 tí wọ́n á lọ, wọ́n á dẹ̀ tún lọ law school ọdún kan, ṣé tí àwọn náà bá ti parí, ṣé wọ́n ti yanrantí láti darapọ̀ mọ́ àjọ náà?
Ṣé àwọn pé tí wọ́n bá ti dé láti ibi tá à ń pè ní law school, tí wọ́n dẹ̀ ti ṣe call to bar fún wọn, ìyẹn ni pé wọ́n ti pè wọ́n sínú àjọ agbẹjọ́rò Nàìjíríà, kò sí nǹkan tí agbẹjọ́rò tó ti lo 30 ọdún, 40 ọdún lẹ́tọ̀ọ́ sí táwọn náà ò lẹ́tọ̀ọ́ sí. Ìjọba tó bá ti sọ pé wọ́n pronounce pé you are now barrister and solicitor of the Supreme Court of Nigeria, tó ti forúkọ ẹ̀ lẹ̀, tó ti ní Supreme Court number, kò sí nǹkan táwọn yẹn ní ẹ̀tọ́ sí tó ò lẹ́tọ̀ọ́ sí. Lára ẹni wípé ó lẹ́tọ̀ọ́ láti lọ sí àpéjọpọ̀ àwọn lawyers, ó lẹ́tọ̀ọ́. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà, nígbà tá a máa ń ṣe registration, ó ṣe kán máa ti call wọn. Ṣùgbọ́n wọ́n ti call tó ti pè wọ́n, tó sọ pé a ti pè é ní lọ́ọ̀yà o lénìí o, tó dẹ̀ pé wọ́n fẹ́ ṣe registration lọ́la àbò ń close lọ́la, ó lẹ́tọ̀ọ́ láti apply. Bá ti gbogbo mo sọ pé gbọ́dọ̀ ti ní nọ́mbà Supreme Court number tó gbọ́dọ̀ ní, tó bá ti ní, ó máa register, á register. Ẹ̀ tí ò bá dẹ̀ wá ní náà tó fẹ́ lọ, tó bá ní proper identification, tó lè rí àwọn tó yẹ kó rí, wọ́n á gbà láàyè. Tó ti mọ̀ bẹ́yẹn pé ẹ̀ wọ́n kàn ka ọjọ́ fún ni, ó ti di lọ́ọ̀yà.
Di lọ́yà.
Tí àwọn kan máa ń pè ní applicant to the bar. Ṣé ní iṣẹ́ law ó fààyè láti pé tí bá ti wà ní má wà ní law school báyìí, ẹ̀ a máa ń pè wọ́n ní applicant to the bar. Tí bá wà ní faculty of law náà, applicant to the bar ni. So a máa ń fún láwọn àǹfààní kéékèèké láti jẹ́ kán mọ bí iṣẹ́ yẹn ṣe rí, kán lè mọ̀ wípé iṣẹ́ tẹ́ fẹ́ wọnú ẹ̀ bó ṣe rí rèé o. Wọ́n á fẹ́ because experience ni lawyer ń jẹ. Experience, a máa sọ pé lọ́yà tó bá parí yẹ kó tiẹ̀ kọ́ lọ lábẹ́ èèyàn kan. So tí mo ń sọ ni wípé ẹni tó bá ti jẹ́ lọ́yà tó ti pè é, sọ pé a ti pè é lọ́yà o, ẹni tí mo bá ẹ̀tọ́ tí mo ní bẹ́ẹ̀ tó ti wà ní iṣẹ́ tipẹ́tipẹ́ lòun náà ní.
Ẹ ṣé púpọ̀ àlejò wa. Ẹ̀yin ará ilé, ọ̀rẹ́ létí gbọ́ gbogbo bí nǹkan ṣe lọ ní àpéjọ ọlọ́dọọdún àwọn agbẹjọ́rò tó wáyé ní oṣù yìí, yẹn ti ọdún 2022 tá wà.
Gbogbo àwọn nǹkan tí ó ṣókùnkùn àti èyí tó díjú tó rújú, tó jẹ́ pé oríṣiríṣi fọ́nrán láti rí, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn akọ̀ròyìn ti kọ síta. Ẹ ti rí pé ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àlejò wa, arákùnrin Sàràfà Ọ̀kẹ́wòye, tí wọ́n ti yànnà náà, torí wọ́n ní àǹfààní láti wà níbẹ̀ báyìí pé ojúkorojú báyìí náà mú débẹ̀, tí wọ́n dẹ̀ ti yànnà náà gbogbo ẹ̀ fún wa. Ó wá wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n fà fún ni kò jẹ́. Àkókò tí kò wà ní papámọ́ra. Àwa ní ìrìjì báyìí lọ lórí ètò lẹ́yìn, ṣùgbọ́n bí Olúwa bá fẹ́, a tún máa wà lójú móhùnmáwòrán yín lọ́la. Èmi wá ń fàsìkò yìí dágbére fún yín lórí ètò pé ó dàbọ̀. Orúkọ tèmi kò yí padà, Salau Olúwagbénga ni mò ń jẹ́. Ẹ jẹ́ kẹ́nìkejì mi náà dágbére fún yín.
Oníyanṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ ti bá wa jẹ nínú ètò ti tòní, a sọ wípé ẹ ṣé o. Mo lérò pé gbogbo nǹkan tó ṣókùnkùn sí wa tá a ti ń rí ní orí fọ́nrán lọ́tùn lósì, àlejò wa ti bá wa tàn mọ́lẹ̀ sí bí gbogbo ẹ̀ ṣe rí gangan ni wọ́n ṣe sọ, nítorí wọ́n wà ń bẹ̀. Ẹ àwa ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, ètò Káàárọ̀ Oòjíire, títí di ọ̀la tàtúmọ̀ pàdé lórí ètò yìí. Olúwaṣeyìfúnmi ọmọ Ògùn tó yẹ lèmi jẹ́. Àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ní kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àtẹ̀mí àti Ṣèyífúnmi Ògúntóyè àti àlejò wa làwọn ń dágbére fún yín lórí ètò lẹ́nu pé ó dàbọ̀.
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 Ṣe nípa mímọ̀ ṣe wa torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
pé oore ọ̀fẹ́ ilé. À ń bọ̀ wá bí a mẹ́nubà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Karùn-ún gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ abala ṣe ló ń.